Ẹ̀yin èèyàn wa, nǹkan ti ṣẹlẹ̀. Nǹkan ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká máa gbàdúrà fún gbajúgbajà olórin nì tí gbogbo wa mọ̀ ní ilẹ̀ Yorùbá, bàbá wa, ẹ̀gbọ́n wa, àbúrò ẹ̀yin kan, Táyé Currency, nítorí wípé ah ah jàjàjàjàjà, nǹkan ti ṣẹlẹ̀, nǹkan ti ṣẹlẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ sáwọn celebrity wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí toríṣiríṣi nǹkan kàn ń ṣẹlẹ̀ sí wọn? Ìgbà wo ló sọ pé Sisi Quadri kú? Ìgbà wo ni Mr. Ibu kú? Ìgbà wo ni bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀? Lágbára Ọlọ́run, tí bàbá wa Táyé Currency yóò ní rí bẹ́ẹ̀ o, because ipò tí wọ́n wà báyìí, he is in a critical situation báyìí báyìí. Àwọn tí wọ́n jọ wà nílùú òyìnbó ní London, wọ́n ní wọ́n ń lọ, wọ́n dẹ̀ ṣubú, wọ́n dẹ̀ slump lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pé emergency, wọ́n ti rush wọn lọ hospital báyìí. Wọ́n dẹ̀ ń jẹ́ ká mọ̀ pé Ọlọ́run nìkan ló lẹ̀mí wọn. Ọlọ́run ní bí condition yẹn ṣe critical tó, wọ́n jẹ́ kí àwọn tí wọ́n ń gbé ròyìn yẹn káàkiri òun rèé, wọ́n jẹ́ kí a mọ̀ wípé wọ́n wà ní critical situation. Wọ́n ní situation tó wà nísìnyí, ó ní agbára gan. Ẹ jẹ́ kí n fi headline yẹn hàn yín, ẹ wò. Ṣẹ́yìn náà tí wá rí headline yẹn, kẹ́ lè mọ̀ wípé eléyìí ò kì í ṣe àhesọ ọ̀rọ̀ rárá. Ọlọ́run á fún wọn ní ìlera. Mo fẹ́ jẹ́ kó fi eléyìí kọ́gbọ́n, kó fi kọ́gbọ́n, kí àwọn náà lè mọ̀ wípé oko ẹrú la wà ní Nàìjíríà. Mo fẹ́ jẹ́ kó mọ̀ pé tó bá jẹ́ pé Nàìjíríà ló wà ní, àwọn emergency tí wọ́n pè yẹn, wọn ò ní dá wọn lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Mo fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ pé tó bá jẹ́ Nàìjíríà ni, tọ́lọ́run bá ní kọ́ yìí, bí wọ́n ṣe slump yẹn, wọ́n máa kú ni. Torí number one, medical response Nàìjíríà ó poor, àwọn emergency response ó poor fún àwa tí à ń bẹ Ọlọ́run. Ẹ wo bí wọ́n ṣe sáré rescue wọn ní London. Ọmọ wọn wà ní ìjọba ní Ọ̀yọ́ State o. Ọmọ yín wà nínú ìjọba ní Ọ̀yọ́ State, ó wà ní government. Ẹ bá wa bóun náà sọ̀rọ̀ pẹ̀lú gbogbo àwọn tí wọ́n jọ ń ṣèjọba. Ẹ tọ́jú ìlú, ẹ ṣe àwọn nǹkan tó bá jẹ́ kẹ́ ṣe sí ìlú. Ẹ imagine tó bá jẹ́ pé standard hospital tí laboratory ẹ̀ nítumọ̀, tí wọ́n kó àwọn experts sí, if the country is working, mi ò rò pé wọ́n máa lọ slump sí London, because wọ́n á ti ṣe gbogbo medical care wọn, everything. Kò ní nídìí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lọ sí London. Ìtìjú ńlá gbáà ló jẹ́ fún gbogbo ilẹ̀ Yorùbá wípé tí àbá tí délùú òyìnbó, a ò lè tọ́jú ara wa. Ìdí nìyẹn tí àwọn bàbá wa Professor Banji Akíntóyè, táwọn bàbá wa Chief Sunday Igboho, tí wọ́n rí fojoojúmọ́ pariwo pé ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká kóra wa kúrò lóko ẹrú, torí pé tí a ò bá tí kúrò lábẹ́ ìlú yìí, ó ṣeé ṣe kọ́ ọmọ yín honourable, ó ṣeé ṣe kó lọ́kàn láti ṣèkan tó dá sí Ọ̀yọ́ State, ṣùgbọ́n ṣáwọn kan máa jẹ́ kó ṣe é. Tó bá ṣe lálàkọ́kọ́, ó dá mi lójú pé wọn ò ní jẹ́ kó wọlé ẹlẹ́kejì. Eré kí lajá ń bẹ́kùn ṣe? Irú ìlú wo nìyẹn? Ìlú tó jẹ́ pé èèyàn ò gbọ́dọ̀ ṣe ohun tó tọ́, ohun tí ò bá tọ́ léèyàn gbọ́dọ̀ máa ṣe. Téèyàn bá ṣe ohun tó tọ́, àwọn kan wà, wọ́n á sọ̀yàn dọ̀tá lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n á ní ṣóun nìkan ni, ṣóun ló máa kọ́kọ́ lọ bẹ̀ ni, torí pé àwọn kan wà, ìdí kó bàjẹ́ ni wọ́n ti jẹ. Alhaji Táyé Currency, mo fẹ́ fi eléyìí ṣe ẹ̀kọ́ pàtàkì fún yín.
Ìyẹn tọ́lọ́run bá ní kẹ́ bọ́ nínú eléyìí, afẹ́jẹ́kẹ́ yìí náà wà nínú àwọn tá a máa wàásù pé ẹ túlù ṣe. Ẹ wo bàbá wa ṣe Sunday Igboho, ẹni tẹ́ mọ̀ ní wọ́n. Ẹ̀yin fún ara yín mọ̀ pé akótilétọ̀ ni wọ́n. Owó wà nílẹ̀ bí ṣẹ̀pẹ̀rẹ̀, agbára wà nílẹ̀, ipò wà nílẹ̀. Bàbá òwò gbogbo nǹkan tí wọ́n nìyẹn. Àwa mẹ̀kúnnù, àwa à ń bẹ Ọlọ́run. Wọ́n dúró tì wá gbágbágbá, wọ́n dẹ̀ dúró dúró pé ìyà ò gbọ́dọ̀ jẹ ọmọ Yorùbá. Ẹ wo orúkọ tó ṣẹlẹ̀ sí yìí, Ọlọ́run á jẹ́ kẹ́ yìí. Mo bẹ Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kọ́ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ Alhaji Taye Currency, ẹ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún wọn, torí a ò mọ̀kọ́ tó máa jẹ́ outcome. But mo fẹ́ jẹ́ kẹ́ wò ó, tó bá tiẹ̀ wá yìí, ṣé gbogbo àwa tí nǹkan ń ṣe ní Nàìjíríà, ṣé gbogbo wa la ní opportunity àti lọ sílùú òyìnbó? Automatically, tó bá jẹ́ Nàìjíríà nìkan tó ṣe wọ́n yẹn ti ṣe wọ́n, RIP if care is not taken. Nàìjíríà ti wá di ìlú tó jẹ́ wípé kò sí anybody tó ní trust nínú wọn, and not that the government is not working. Ìjọba ń ṣiṣẹ́, ṣùgbọ́n àwọn kan wà, wọ́n ti sọra wọn di mùjẹ̀mùjẹ̀. Tí ìjọba bá sọ pé ẹ gbowó yìí, ẹ lọ fi ṣe báyìí, wọ́n á lo gbogbo agbára wọn láti fi ọgbọ́n da owó yẹn sápò. Gbogbo àwọn nǹkan báyìí ni a fi ń sọ fún bàbá wa Táyé Currency wípé kí wọ́n bá wa gbógun ti gbogbo ìwà bàjẹ́, kó bá wa fa ọmọ wọn létí, kó bá wa bọ́mọ wọn sọ̀rọ̀, kọ́mọ wọn náà gbégbèsè tó bá lè gbé lásìkò tó wà ń bẹ̀ yìí. Ẹ̀yin náà ẹ̀ wò, kó má sí standard hospital ní Ọ̀yọ́ State. Ó jẹ́ ohun tó tini lójú fún ẹ̀yin tí ẹ̀ bá mẹni tó ń jẹ́ Alhaji Taye Currency. Alhaji Taye Currency jẹ́ gbajúgbajà olórin tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọrin láti ọmọ ọdún 17, 17 years ni bàbá yìí ti bẹ̀rẹ̀ sí ní kọrin. Ẹ jẹ́ kí n kà àwọn nǹkan kan tí wọ́n kọ nípa wọn fún yín. Wọ́n ní, "Breaking news: Taye Currency slumps, rush to hospital in London. Fuji maestro Taye Currency collapses, rush to London hospital in critical condition. Renowned Fuji music sensation Taye Currency has reportedly collapsed and been urgently transported to a hospital in London. The Ibadan-born Fuji icon, known for his electrifying performance and soulful melodies, was in the midst of a tour when the alarming incident happened." Wọ́n lọ ṣe tour ní lọ́hùn tí wọ́n fi ṣubú. Was in the midst of tour when the alarming incident occurred. Eyewitness at the scene described a harrowing sight as Currency suddenly slumped down a performance, sending shockwave through the audience. Emergency medical personnel swiftly intervened, rushed the iconic artist to a nearby medical facilities for immediate treatment. Wọ́n ní nearby facilities, not looking for the best hospitals. Ìyẹn túmọ̀ sí pé gbogbo hospital tó wà ní London, they are standard hospital tó jẹ́ kírú ẹ̀ wà ní Ọ̀yọ́ State náà, kírú ẹ̀ wà ní Lagos State, kó wà ní Ọ̀ṣun State, pé kí nǹkan tiẹ̀ ṣẹlẹ̀ gbà báyìí, kó sáré gbé lọ sí any hospital tó wà nítòsí tòró máa da ṣàníwò ẹ̀. Nàìjíríà, wọ́n á ṣẹ̀ṣẹ̀ máa júwe àwọn júwe UCH, wọ́n á ṣẹ̀ṣẹ̀ máa jú. Oh my goodness. Iconic artist to a nearby medical facilities for immediate treatment. Fans and well-wishers around the globe have been left reeling by the distressing news, flooding social media with prayers and messages of support for the ailing musician. With an illustrious career spanning decades, Taye Currency has Captivated audience with his unique blend of traditional music rhythms and contemporary flair, earning him a dedicated following both at home and abroad. So, as the Nigerian music industry hold its breath, awaiting updates on Taye Currency's condition, speculations around regarding the cause of his sudden collapse, while details remain scarce on scarce. One thing is certain, the music industry has been shaken to its core by this unexpected turn of events. Ṣèbí torí pé bàbá wa Táyé Currency, wọ́n lówó láti lọ sílùú òyìnbó. Ara àkọ́ tá à ń sọ nìyẹn. Ìdí nìyẹn tá a fi sọ pé ẹ̀yin olórin wa, ẹ já dé ẹ̀ka ìpolówó ọjà náà.
Láàúlá Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀nyá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí yàmọ́ ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o ló ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi Láàúlá Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Láàúlá Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòrán yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Láàúlá Bitter Tea, ewé àti egbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Ìlúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin èèyàn wa. So now, by now, ó jẹ́ kí gbogbo wa ti rí ọgbọ́n kọ́ nínú fídíò yìí. Táyé Currency, ọmọ wọn wà ní gọ́ọ̀mẹ̀ntì, àwọn fún ara wọn náà dẹ̀ lẹ́nu. Èmi rò pé àwọn àti àwọn tí wọ́n jọ jẹ́ olórin, at least tí wọ́n bá tiẹ̀ lè jáde tán bí bàbá wa ṣe Sunday Igboho, ó jẹ́ kó tiẹ̀ máa fi orin kó máa fi kí wọ́n jẹ́ káwọn èèyàn máa mọ òdodo ọ̀rọ̀, torí wípé ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí wọn yìí, ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí wọn yìí. Ṣe mọ owó èèyàn tí kò bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ sí Nàìjíríà tó dẹ̀ claim life wọn tá àti ẹ̀ lè kà? Ṣèbí torí àwọn aráàlú gbà pé ó jẹ́ ìlú àìtí mọ́ tó fẹ́ jẹ́ outcome ẹ̀ o, but at least tó bá jẹ́ Nàìjíríà ni ìdí news fi ń circulate kó lọ hospital yẹn, news mi ló máa circulate. Ìjà tí bàbá wa ṣe Sunday Igboho ń jà, ìjà gbogbo wa ni, ìjà gbogbo wa ni. Ìjà olórin wà ń bẹ̀, ìjà agbábọ́ọ̀lù wà ń bẹ̀, ìjà ọlọ́pàá wà ń bẹ̀, ìjà dókítà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà tí wọ́n dẹ̀ ń treat àwọn èèyàn lu òyìnbó yìí, most of them are black, most of them are trained by Nigerians, but wọ́n sá kúrò ní Nàìjíríà nígbà tí wọ́n rí pé country yẹn máa ń pa career èèyàn ni. Nàìjíríà lẹ ti máa rí tí gọ́ọ̀mẹ̀ntì àsọ pé àwọn ò lè san 100,000 fún nurse. Bí mo ṣe wà, owó tí mo fi ń ṣe data lọ́sẹ̀ ẹ̀ kì í more than 100,000, torí gbogbo application tí mò ń lò ẹ̀, gbogbo wọn ni wọ́n lo internet service. Even tí mo fi ń edit, tí mo fi ń watermark, tí mo fi ń download, tí mo fi ń record ẹ, gbogbo nǹkan tí mò ń lò. That is why ìjọba ṣe rí, we have to take it serious. Ibi tọ́rọ̀ lẹ Yorùbá ń lọ yìí, tí a ò bá jà fúnra wa, kò sẹ́ni tó fẹ́ jà fún wa o. Kò sẹ́ni tó máa jà fún wa. Àwa la máa dìde tá máa jà fúnra wa. Gbogbo wa la gbọ́ nǹkan tí ṣe Sunday Igboho sọ. Wọ́n ní tásìkò bá tó, a ní dúró de anybody. Ẹ wò ó.
Àsìkò wa lélẹ̀ ká gbára lọ́wọ́ Fúlàní. Gbogbo ibi tí gbogbo ilẹ̀ yóò bàbá pátápátá, ká fi security mi fúnra wa. A níjà ti dóde ẹnì kankan, a dẹ̀ níjà ti dóde ìjọba.
Kí ni mo sọ fún yín? A gbọ́dọ̀ dúró de ìjọba. Tá a bá nìkan ṣe bíbẹ̀ kọ́, Fúlàní wà wulẹ̀ wa lọ wa. A nídìí àti dúró de ìjọba, a dẹ̀ nídìí àti dúró de ẹnìkankan. Ká fọwọ́sowọ́pọ̀, ká wọnú orí ilẹ̀ wa, gbogbo ibi tó kọ́ wa bá ká lè because tí bàbá àwọn bàbá ní.
Mọ́ wá bò Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Ah, látijọ́ tí wọ́n ti bí mi, mi rírò ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọ lò.